Kí wọ́n lélẹ̀ torí pé mo gbé fẹ́ Taye Currency, orí mi kò kí mi, ó ń fẹ́ jọ́ mi sùn. Kí ló fẹ́ máa kí mi fún? Ṣé ká máa kíra sá? Ṣé wọ́n tó jẹ́ pé tó bá rojú ayé, ó máa máa pọ́n mi lé, tí ń bá wa lọ́tán, ó tún máa máa mú mi bú. Àní òye máa kí mi mọ́, bàṣù máa wojú wọn jọ. Wọ́n gba àkàmọ́ mi Ọlọ́run o. Ṣàlékún ìkí àtọ́là tó ṣe fún mi. Kí ẹ̀gùn máa ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má bí mi o. Ee, káyé má bí mi à. Túbalẹ̀ káyé má bí mi o. Bọ́lá mi dà máa sọ mi lọ. Má gbà kàrámọ̀ mi Ọlọ́run o. Ṣàlékún ìkí àtọ́là tó fún mi. Kí ẹ̀gùn máa ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má bí mi o. Dọ́là pọ̀ káyé má bí mi o. Ọ̀pẹ̀ ìjà káyé má bí mi hàn. Bọ́lá mi dà máa sọ mi lọ. Má gbà kàràmọ́ mi Ọlọ́run o. Ṣàlékún ike àtọ́là tó ṣe fún mi. Kí ẹ̀gùn máa ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má mi o. Bọ́lá mi dà máa sọ mi lọ. Jọ máa ń gbà kàràmọ́ mi Ọlọ́run o. Ó wá ṣàlékún ṣe iṣẹ́ ìkẹ́ àtọ́là tó ṣe fún mi. Kí ẹ̀gùn máa ṣe gún mi lẹ́sẹ̀ kó tẹ́lẹ̀ yọ káyé má bí mi hàn. Kúbàǹsì káyé má bí mi. Sọ̀rọ̀ káyé má bí mi hàn. Kọ́rẹ́nsì káyé má bí mi o. Bọ́lá mi dà máa sọ mi lọ. Karamọ́ mi Ọlọ́run o. Ṣàlékún ìkí àtọ́là tó fún mi. Kí ẹ̀gùn máa ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má bí mi o. Kọ́rẹ́nsì káyé má bí mi. Bọ́lá mi dà máa sọ mi lọ. Alálòkè ló ń sọ mi o. Ṣílẹ̀kẹ́ mẹ́ ló ń sọ mi o. Ọba Adúlókè ló ń sọ mi o. Ìbáṣu ọbẹ̀ tó dẹ́ tuntun náà ń pọ́n àbí tiwa. Sátìrámọ́nì ló ń sọ mi o. Ṣínàkẹ́mẹ́ ló ń sọ mi o. Ọbẹ̀ ọdún tó dẹ́ tuntun náà ń pọ́n náà ń pọ́n. Ṣínàkẹ́mẹ́ ló ń sọ mi o. Ọba Adúlókè ló ń sún mi o. Ló sọ mi dé o. Eré wa tó ládùn náà ń pọ́n. Ṣínàkẹ́mẹ́ ló ń sọ mi o. Wáìdì olókè ló ń sọ mi o. Orí tó yẹ tó ládùn náà ń pọ́n. Báṣu ara Fákímọ́nì náà ń sọ gbádùngbádùn. Ọ̀rọ̀ Fákímọ́nì náà ń wí gbádùngbádùn. Ọ̀rọ̀ Fákímọ́nì náà ń sọ gbádùngbádùn. Ọ̀rọ̀ Fákímọ́nì náà ń wí gbádùngbádùn o. Orí táwọn kọ́rẹ́nsì náà ń sọ kọ́rẹ́nsì. Ọ̀rọ̀ Yéésù náà ń wí Fákímọ́nì.
Owó ẹ̀gbọ́n òróró.
Ọ̀rọ̀ ohun tí ó ṣẹlẹ̀ rí o. Ọ̀rọ̀ gbádùngbádùn náà ń wí Fákímọ́nì. Ṣínàkẹ́mẹ́ ló sọ mi o.
Wáńdí lókè ló fún mi ṣe o. Ṣínàkẹ́mẹ̀ ló ń ṣọ́ mi o. Ọba wáńdí lókè ló ń gbé mi ga. Kọ́rẹ́nsì. Orin táyé tó ládùn náà ń pọ́nlá mọ́níkà. Ṣínàkẹ́mẹ̀ ló ń ṣọ́ mi o. Wáńdí lókè. Orin táyé tó ládùn náà ń pọ́nlá.
Ọmọdé lẹ́kọ̀ọ́.
Egbin iṣẹ́ wọn mi ló ń gbé mi ga o. Ọ̀pọ̀ ẹlẹ́fẹ̀ràn music mi gangan tí ò fẹ́ràn mi gangan. Abdé ọ̀pọ̀ ló dẹ́ fẹ́ràn mi o tí ò fẹ́ràn music mi o. Èmi ló fẹ́ràn jù ó táyé ló fẹ́. Ọ̀pọ̀ ni ó fẹ́ràn music mi o tí ò fẹ́ràn èmi gangan. Ó láì kárátà mi, ó láì bí ṣe ń ṣe dáadáa. Yéṣu fún mo ń gbìyànjú o. Ìbáṣọ ọ̀pọ̀lọ́ fẹ́ràn music mi o tó fẹ́ràn kárátà mi o. Ó gbádùn mi Yéṣu Yéṣu tó pé dáadáa kọrẹ́nsì ikọ̀. Ọ̀pọ̀lọ́ jẹ́ pé Yéṣu tó bá ń bínú tó bá rí mi lásán Yéṣu ó ti pé Yéṣu fún wa. Ẹ jẹ́ àgbé sórí pàṣọ kágbé sórí Òṣùpá Sáyídì kágbé tí sẹ́fì Àlàó kágbé tí sìké ọmọ òṣèlú tẹ gbogbo wọn. Ọ̀pọ̀ tó bá ti rí pàṣọ jíwọ́ra ẹ wọ́n ní bó ṣe ń kọrin làwọn lájú o. Ẹlòmíà sọ pé swaga pàṣọ ló ń fẹ́ràn jù á. Ẹlòmíà ni o torí pé àwọn bù ni o làwọn fẹ́ràn jù ní tàwọn. Ẹlòmíà ní torí àwọn fẹ́ràn òun o làwọn fẹ́ràn jù ní tàwọn. Ẹlòmíà ní pé torí bẹ́ẹ̀ bá sùn àjíbá wọ́n lè ní station ní bó ṣe wà ń bó làwọn ṣe fẹ́ràn Paso. Wọ́n lè ní múra Pasuma o làwọn fẹ́ràn ní tiwọn o. Ṣùgbọ́n sásìrà mọ́nì ló ṣọ́ mi o. Ẹ wo wádìí lókè ló ń gbé mi ga o. Wo mi orin táyé kọrẹnsì ló ń pọ́n lára. Ṣé Kẹ́mi? Orí bàbá oní èsìbù náà ń pọ́n lára.
Bàbá bùbà kì í máa ṣeré. Ọpẹ́ bí dára mi.
Ẹlòmíà ní Yéṣùfù ọmọ òṣèbínú pé ẹjẹ́ pé sórí Ṣáìdì Òṣùpá o. Ẹlòmíà ní Ṣáìdì ó máa ń bínú jù. Wọ́n lé ní máa ń dé tó máa ń bínú jù. Àwọn kan á gbádùn ẹni bẹ́ẹ̀ o. Àwọn kan ò ní gbádùn ẹni bẹ́ẹ̀. Ẹnì kan á ní o bóṣùpá Ṣáìdì ṣe ń kọrin làwọn fẹ́ràn ní tàwọn, àwọn ò láẹ̀kẹ́ rárá o. Àwọn ò tiẹ̀ fẹ́ rí sójú. Ẹlòmíà ní pé torí pé ó láṣọ máa ń bínú Yéṣùfù o làwọn ṣe fẹ́ràn ẹ̀ kó máa ṣe é máa so.
Ẹlòmíì adẹni bó ṣe múra làwọn gbádùn níta wọn. Ẹlòmíì àní kò tún máa ra mú wọn á máa jà sọ̀rọ̀ ẹ̀ o. Bó ṣe wà ní tó wà ní líìkì ló wà ní gbàǹjà o, ọmọ òbàjá. Àyìndé Rashidi ní Ìbàdàn kúnlẹ̀. Wọ́n ní fújì mèrèǹgè tó bá dúró, ó máa wọ bàtà tó lè ńlẹ̀ o, ẹ̀wù tó lè náà ló máa wọ̀ o. Jẹ́ntìmá ni o, jẹ́ntìmá ni, jẹ́ntìmá l'Àyìndé Rashidi wọ́n á pariwo mèrèǹgè, àwọn kan fi yẹn fẹ́ràn ẹ̀. Àrítẹ́ni mọ̀ wí kọ́rẹ́sì. Afapá àdìbò tiẹ̀ mọ́lẹ̀, wọn ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Mo ní káràkítà ti tèmi, mo níwà ti tèmi, mo lẹ́sìn ti tèmi, mo ní ìmúra tèmi, mo dẹ́ lórin tèmi o, mo lọ́nà ti tèmi o, mo ní gbogbo orin sí márùn. Mo rí bí ṣe sọ̀rọ̀, mo ṣe dìtẹ̀ kọ́rẹ́sì kan níta ẹ̀ o. Wọ́n ní mọ àfọ́níwà ní jọ̀rẹ́jọ̀rẹ́ abdul. Ẹni tí ó máa mi máa mo ní Yẹ́sùfù tí ó bá súnmọ́ mi o. Ó lè ní mò ń ṣe ìgbéraga o. Bẹ́ẹ̀yàn bá ti ní nǹkan àgbà táyé bí ò fẹ́ sọ̀rọ̀ àgbà, àgbà máa sọ̀rọ̀ ẹ̀ láì kú bá ń sìn, àgbà máa sọ̀rọ̀ táyé lórúkọ ẹ̀sìn ipò tìlẹ́nu. Àgbà mọ́ ń kọ́yàn ní ìbáṣọ, èèyàn kì í dàgbà, àgbà máa ń kọ́yàn ní. Tẹ́lẹ̀ tọ́mọ lọ́mọdé ni mí, mo máa ń bínú. Èmi là ń pè lọ́mọdé. Mo ti ẹ bínú Yẹ́sùfù, mo kọ, mo fi kọrin nígbà kan, ọmọ ṣe é dìtẹ̀. Ibi tó ká mi lára dé kú bá sí a, mo fi kọrin náà, bàbá Yẹ́sùfù kọrin sí nígbà yẹn. Adi nígbà yẹn mo ṣe bínú, ọmọ bá yẹn jà kọrin sí, mo máa ń bínú pé orí mẹ́ta ní kó àfíìsì àkọ́kọ́ àìsàn pọ́nmọdé ní kọ́ ẹ̀sùn ọ̀rọ̀ tán ni o. Àìsàn pọ́nmọdé ní kó máa ń sìn ọ̀rọ̀ tán ni o. Òtítọ́ lájọ́ rí ọmọdé ní kú bá sìn. Tó bá dọ̀rọ̀ àríyá ẹ̀ máa pè wá lọ́mọdé o.
Ọmọ ẹlẹ́gbọ̀n òróró lójú pákí òróró. Eléwédú kèé máa ṣeré bí wọ́n kì ọ́.
Àìsàn pọ́nmọdé ní kú bá sìn ọ̀rọ̀ tán ni o. Òtítọ́ lájọ́ rí ọmọdé ní kọ́rẹ́nsì. Tó bá dọ̀rọ̀ gidi. Tó bá dọ̀rọ̀ àríyá ẹ̀ máa pè wá lọ́mọdé.
Òróró.